الحمد لله رب العالمين، وأصلي وأسلم وأبارك على أشرف الأنبياء والمرسلين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ربي ارحمهما كما ربياني صغيرا. ربي ارحمهما كما ربياني صغيرا. ربي ارحمهما كما ربياني صغيرا. والسلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run ọba àlékè ọlá, àtọrọ ìkẹ́ àti ìgẹ́ Ọlọ́run fún aṣíwájú ẹ̀dá annábọ̀wá Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run, ìyọ́nú Ọlọ́run, àlékún ìyọ́nú rẹ̀ kó máa bá aṣíwájú ẹ̀dá annábọ̀wá Muhammad sallallahu alayhi wa sallam. Lẹ́yìn bẹ́ẹ̀, àtọrọ fún àwọn òbí wa tó ti bọ́ sálkìyàmà, Ọlọ́run bá ní fọ̀run kẹ́ wọn, bá ní gbàbọ́ wọn, bá ní ṣàlékún àforíjì fún wọn. Àtọrọ fún àwọn afáwa tán ti bọ́ sálkìyàmà, Ọlọ́run bá ní foríjì wọn, bá ní fọ̀run kẹ́ wọn, bá ní yọ́nú sí gbogbo wọn. Àtọrọ fún àwọn tán ń bẹ láyé nínú gbogbo àwọn àfáà wa àti gbogbo àwọn ẹni tó ń ṣe dáadáa fún wa, Ọlọ́run ò bá ní ṣàlékún dáadáa fáwọn náà, bá ní yọ́nú sí wọn, bá ní wà pẹ̀lú wọn, jẹ́ ká túbọ̀ tán wọn dá. Wala hawla wala quwwa illa billahi al-aliyyil azim. Lẹ́yìn bẹ́ẹ̀, àkí gbogbo wa bákan náà ní kíkí ọlá, ní kíkí ọlá lẹ́ẹ̀kan sí wípé Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ètò wa èyí tí a wà lórí rẹ̀, ahkamu siyami Ramadan, ní èyí tí a ti ń bá bọ̀, tá a sì ti sọ oníranran ọ̀rọ̀ nípa àwọn ìdájọ́ tó rọ̀ mọ́ ààwẹ̀ Ramadana ní gbígbà títí tí a fi wá bá dórí siyamu tatawwu, àwọn ààwẹ̀ tatawwu'i tó ṣe wípé nínú wọn òun náà ni siyamu sita min Shawwal, ààwẹ̀ ọjọ́ mẹ́fà nù Shawwal, nínú àwọn siyamu tatawwu'i ni òun náà wà, títí tá a fi wá fi ọ̀rọ̀ náà tá a fi gúnlẹ̀ níbi ibẹ̀. Ẹ wá rí ní ìjókòó wa ti òní tó ṣe wípé òun náà la fẹ́ fi ká ètò wa yìí la fi ká ńlẹ̀ insha Allahu ta'ala. Èyí tí a ṣe níjókòó òun ni wípé a fẹ́ dáhùn àwọn kan nínú àwọn ìbéèrè tó jẹyọ ní tí ń jẹyọ nípa ààwẹ̀ Ramadan ní gbígbà. Èyí tí a bá lè rí dáhùn nínú àwọn ìbéèrè, ìdáhùn tá a bá wí ń bẹ̀, Ọlọ́run kó dákun kó jẹ́ kó ṣe wá láǹfààní. Èyí tí a bá rí dáhùn nínú àwọn ìbéèrè náà, a máa dáhùn rẹ̀ nígbà míì insha Allahu ta'ala, tàbí kí àwọn oníbéèrè kí wọ́n béèrè lọ́wọ́ àwọn míì nínú àwọn àfáà wa tàbí nínú àwọn ọmọ kí ó tí a bá rí wípé tá a bá bi wọ́n insha Allah, àwọn kan pé wọ́n lè dáhùn, wọ́n lè fún wa ní ìdáhùn tó tọ́ níbi àwọn ìbéèrè náà. Ìbéèrè alákọ̀ọ́kọ́ tí a kọ́kọ́ dáhùn òun náà ni wípé ẹnikẹ́ni tí ó ń gbààwẹ̀ nínú Ramadan tó bá wá lálàá lọ́sàn-án Ramadan tó fi wá di wípé ó bá wá dáná pé kó wẹ̀wẹ̀ jánábà, ǹjẹ́ irú ẹni bẹ́ẹ̀ àlá tó lànà só níbàtàn pẹ̀lú ààwẹ̀ rẹ̀ àbí kò níbàtàn pẹ̀lú rẹ̀? Ní ṣókí, ìdáhùn sí ìbéèrè òun ni wípé ẹnikẹ́ni tí bá ń gbàwẹ̀ Ramadan tó wá sùn ìmọ̀ lọ́sàn-án àwẹ̀ tó wá lálàá tó fi wá di wípé màníyù jáde ní ara rẹ̀ tó náà sì rí, irú ẹni bẹ́ẹ̀ yóò fọ ẹ̀gbin tí yóò fọ ohun tó jáde ní ara rẹ̀ ni, yóò sì máa gba ààwẹ̀ rẹ̀ nṣó, kò sì ní kọ̀dọ̀wù kankan tí ó san lẹ́yìn ààwẹ̀ náà, látara wípé ohun tó jáde lára rẹ̀ nì kìí ṣe wípé bóyá òun ló dìídì wá jíjáde nǹkan náà fún ara rẹ̀. Amúrún tọ̀bíì àròdọ̀ àléhì, nǹkan ni tó ṣe pé tọ̀bíà ni, ó sì gúnrí wá bá a ní. Ìdáhùn tí àwọn àfáà wá sí dáhùn sí irú mas'ala bẹ́ẹ̀ òun náà ni wípé ẹni tí irú bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀ sí kó fọ ohun tí ó bá wà ní ara rẹ̀ kó sì máa bá ààwẹ̀ rẹ̀ nṣó. Lẹ́yìn tó bá sì gba ààwẹ̀ náà tán, kò ní kọ̀dọ̀wù tí ó ṣe fún ààwẹ̀ rẹ̀ Ní tìtorí ìdí tí a wí èyí ni ìdáhùn tí àwọn àfáà tí wọ́n wí nípa mas'ala eléyìí. Mas'ala míì nínú àwọn àbéèrè òun náà tún wá ní wípé ẹni tí bá ń gbààwẹ̀ Ramadan, ìbéèrè lè máa ń sábà tàkàràrà, àmọ́tọ̀ lókùgbà tó ṣe pé ìbéèrè tó jẹyọ náà ni tí ó sì nídìí pé ká dáhùn rẹ̀. Òun náà ni pé ẹni tí ń gbààwẹ̀ Ramadan tó wá di wípé ó gbàgbé pé òun gbààwẹ̀, ó wá jẹun tàbó wá mumi. Lẹ́yìn ìgbà tó jẹun yẹn tán, tàbí ń jẹ lọ́wọ́ tàbí ń mu lọ́wọ́, ló bá rántí pé òun má gbààwẹ̀, tàbí wọ́n sọ fún pé òun máa ń gbààwẹ̀, inú àwẹ̀ la máa wá. Irú ẹni bẹ́ẹ̀ kí ni tí ó ṣe? Tọ̀, ìdáhùn eléyìí náà ń bẹ nínú àwọn ìbéèrè tí àwọn àáfàá tí wọ́n ti dáhùn lọ́pọ̀lọpọ̀ ọgbà. Ìdáhùn tí àwọn àáfàá dáhùn sí irú ìbéèrè báyìí òun ni wípé wọ́n dáhùn rẹ̀ pẹ̀lú àdìsá Nabi Muhammad sallallahu alayhi wa sallam, tí ìtumọ̀ àdìsí náà ń sọ wípé ẹni tí bá ń gbààwẹ̀ tó wá gbàgbé tó jẹun tàbí tó gbàgbé tó mu nǹkan kan, tó wá sí pé lẹ́yìn ìgbà tó jẹ nǹkan yẹn tán ló rántí, innama at'amahu Allahu wa saqahu, Ọlọ́run ọba ló fún jẹ, òun ló sì fún mu. Torí náà nígbà tó bá ti lè rántí òun nì, yóò kó ní tí ń jẹ ní, yóò kó jánu, yóò kóra rẹ̀ níjánu lórí ní tí ń jẹ tàbí kó kóra rẹ̀ níjánu lórí ní tí ń mu, yóò sì máa gba ààwẹ̀ rẹ̀ ọjọ́ náà, yóò sì máa gbà á lọ. Torí náà kò ní sọ wípé ṣe bóun pilẹ̀ ti jẹun òun ti jáwẹ̀ náà nù, rárá, yóò máa gba ààwẹ̀ ọjọ́ náà, yóò máa gbà á lọ ni, yóò kóra rẹ̀ níjánu níbi jíjẹ ni àti níbi mímu, yóò sì gba ààwẹ̀ ọjọ́ náà, yóò gbà délẹ̀ ni. Torí náà nǹkan ni wípé èyí ni ṣókí ìdáhùn tí àwọn àáfàá tí wọ́n dáhùn sí ìbéèrè ti eléyìí náà. Naam. Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹta ó ní wípé ǹjẹ́ ó tọ́ kéèyàn ó gba abẹ́rẹ́ nínú ààwẹ̀? Ẹni tí ń gba ààwẹ̀, bóyá ara rẹ̀ ò yá tàbí pilẹ̀ tí ń gba àwọn abẹ́rẹ́ kan bọ̀ síwájú káwẹ̀ ó tó wọlé, níjọ́ táwẹ̀ wá bẹ̀rẹ̀ ní ó kọ̀m̀plìtì abẹ́rẹ́ rẹ̀, àsìkò gbígbà rẹ̀ abẹ́rẹ́ náà sì ni ó bọ́ sínú ààwẹ̀ fún, tàbí èèyàn wà nínú ààwẹ̀ fún dìkan àbí mi nǹkan ó bọ́ sínú condition kan tó ní láti pé kó gba abẹ́rẹ́, ǹjẹ́ ó lè gba abẹ́rẹ́? Tó ìbéèrè eléyìí náà nínú àwọn ìbéèrè tí àwọn àáfàá ti dáhùn ni, tí ó sì ní àkọọ́lẹ̀ lóríṣiríṣi nínú àwọn bòwúsù oníranran. Ní kúkúrú èdè, ìdáhùn tí àwọn àáfàá tí wọ́n dáhùn sí ìbéèrè abẹ́rẹ́ gbígbà nínú ààwẹ̀ òun ni wípé èyí tó lẹ́tọ̀ọ́ jù téèyàn bá ń gbààwẹ̀ tó bá fẹ́ gba abẹ́rẹ́, tó bá ṣe wípé abẹ́rẹ́ yẹn ó lè gbà á lẹ́yìn ìgbà tó bá ṣínu lọ́jọ́ náà, a fẹ́ kó fi àsìkò abẹ́rẹ́ rẹ̀ gbígbà sí lẹ́yìn ìṣínu. Àmọ́ tó bá ṣe wípé abẹ́rẹ́ gbígbà yẹn ó ní ìbátan pẹ̀lú àsìkò, tó sì ṣe pé àsìkò tá a fẹ́ kó gbà gẹ́gẹ́ bí àwọn onímọ̀ àlàáfíà wọ́n ti ṣe fi rinlẹ̀ ní wípé àsìkò tó a fẹ́ kó gba abẹ́rẹ́ náà ò ní pé kó bọ́ sí ibi irú táìmù tí ó wà nínú ààwẹ̀ tí ń gbà ààwẹ̀ lọ́wọ́. Àwọn afáwa ní ìran abẹ́rẹ́ oníran méjì ni. Ìran kan bẹ nínú àwọn abẹ́rẹ́ tó yẹ pé abẹ́rẹ́ ni mugazi, abẹ́rẹ́ yẹn ń fún èèyàn jẹ bígbà tó yẹ pé èèyàn jẹun ni, tó yẹ pé bóyá bí nínú àwọn nutrient oúnjẹ tá à ń jẹ ni wọ́n fò mọ́ abẹ́rẹ́ yìí láti fi fún ẹni yẹn. Wọ́n ní ìran míì ń bẹ nínú àwọn abẹ́rẹ́ tó jẹ́ pé abẹ́rẹ́ ni fún ti ìlera kára rẹ̀ ó fi lè yá ni, tó wọ́n á fi yé wa wípé tó bá ti jẹ́ wípé abẹ́rẹ́ yìí tó ṣe wípé yóò gbà fún ti ìlera ni, gẹ́gẹ́ bí ẹni tí màlẹ́ríà dà láàmú àbírú àwọn irú ìran àrùn bẹ́ẹ̀, láti pé abẹ́rẹ́ ti ìlera ni, kì í ṣe wípé abẹ́rẹ́ ti feeding. Wọ́n ní irú ẹni bẹ́ẹ̀ tó bá gba abẹ́rẹ́ yẹn, àwẹ̀ rẹ̀ ọ̀já, yóò sì máa gba àwẹ̀ rẹ̀ lọ, kò sì sí tó burú ń bẹ̀. Tọ̀, abẹ́rẹ́ tó bá wá jẹ́ wípé ti feeding ni, wọ́n ní lórí masala yùn ní ìyapa ẹnu ti wà látọ̀dọ̀ àwọn àfà, àmọ́ kúkúrú èdè ń bẹ̀ òun náà ni wípé wọ́n padà sóbìrì ní tí à ń pè ní ààwẹ̀, wípé ààwẹ̀ ó ní al-imsak anil akli wa shurb min tulu'i alfajr ila gurubi shams. In tá ń pè láàwẹ̀ Òun ni wípé kéèyàn kóra ẹni níjàánu níbi jíjẹ àti mímu lókùúgbà tí alifájàrí bá ti là títí tí ó fi di wípé òòrùn ọjọ́ yẹn ó wọ̀. Lókùúgbà tó bá ṣe wípé abẹ́rẹ́ tẹ́ni yẹn gbà yẹn kò sí nínú ń tá a lè sọ wípé ó jẹun ni, kò sì lè sí nínú ń tá a lè sọ wípé ẹni yìí mumi ni. Tọ̀ ẹni tó sì mú gba abẹ́rẹ́ yìí dọ̀rúrí yìí ló hàn ló dé fún, tí ó sì níròpọ̀ mọ́ wípé ọ̀ràn yẹn ni pé kó jẹun kó tó gba abẹ́rẹ́ náà, dépò pé a sọ pé ó jẹun, oúnjẹ tó jẹ ló jáwèé rẹ̀. Wọ́n ní tó bá ti lè jẹ́ pé kò sí nínú ń tá a sọ wípé ó jẹun, kò sì sí nínú ń tá a sọ wípé ó mu, tó bá gba abẹ́rẹ́ náà, àwọn àfáà ní ààwẹ̀ rẹ̀ kò bàjẹ́. Torí náà yóò máa gba àwẹ̀ ọjọ́ náà lọ, kò sì sí nínú èyí tí ó fi ṣe kọ̀dọ́ù nínú èyí tí ó kún nínú ọ̀rọ̀ tí àwọn àfáà sọ nípa gbígba irú abẹ́rẹ́ bẹ́ẹ̀. Naam. Mas'ala mi tàbí ìbéèrè mi, òun náà tún ni wípé ǹjẹ́ ó tọ́ fún obìnrin láti wípé kó lo oògùn kan tàbí kó gba abẹ́rẹ́ kan láti fi lè stọ́ọ̀pù ẹ̀jẹ̀ nǹkan oṣù rẹ̀ wípé kó má wá nínú Ramadan, kó lè bá a láǹfààní láti lè bá a gba 30 ààwẹ̀? Tọ́, Alhamdulillah, mas'ala eléyìí náà nínú àwọn masail táwọn àfáà ti dáhùn ni, tó sì lákọọ́lẹ̀ tó pọ̀ nínú àwọn buhus lóníranran. Èyí tí àwọn àfáà wí nípa mas'ala irú bí báyìí, òun ni wípé wọ́n ní tó bá ṣe wípé abẹ́rẹ́ tàbí oògùn tóbìnrin ó lò tí ẹ̀jẹ̀ nǹkan oṣù òfin ní wá fún complete inú oṣù Ramadan, tí ó fi lè gba gbogbo àwẹ̀ 30 ọjọ́ rẹ̀ pẹ̀lú gbogbo àwọn tó ń gbààwẹ̀ lásìkò tó ń gbààwẹ̀, tó bá ṣe wípé abẹ́rẹ́ yẹn tàbí oògùn yẹn kò ní kó ìnira bá àlàáfíà ara rẹ̀, tí ò bá ti ní kó ìnira bá àlàáfíà ara rẹ̀, tó bá gbà á tàbí tó lorú oògùn bẹ́ẹ̀ tó sì fi lè gba àwẹ̀ rẹ̀ tán, wọ́n ní kò sí tí ó burú ń bẹ̀. Àmọ́ tó bá ṣe wípé oògùn tó bá lò nítorí wípé kó lè bá a gba àwẹ̀ 30 ọjọ́ pẹ̀lú àwọn ẹni tí ń gbà àwẹ̀ fún dí kan àti fún tàbí fún dí míì, bóyá táwẹ̀ bá lọ tán, bóyá ń bi iṣẹ́ wọn àbí irú iṣẹ́ tí ń ṣe inú ọlídé ni wọ́n gbà wọ́n láàyè pé inú àwẹ̀ ni wọ́n gbà wọ́n láàyè pé kí wọ́n gbààwẹ̀, báwẹ̀ bá ti lọ tán wọn ní lè gbààwẹ̀, iṣẹ́ rẹ̀ sì rọ̀ mọ́ pé kó máa jẹun àbí kó jẹ nǹkan ní ibi iṣẹ́ náà. Wọ́n ní tó bá yẹ pé rúùyùn bá ní ló bá wá ṣokùnfà bẹ́ẹ̀ tí ó sì ní kó nira bá, tó bá gba irú abẹ́rẹ́ bẹ́ẹ̀ tàbí tó bá lo irú oògùn bẹ́ẹ̀ kó fi láǹfààní àti gba àwẹ̀ 30 ọjọ́ àbí 29 lásìkò tí gbogbo àwọn èèyàn ń gbààwẹ̀, kò sí ní tí ó burú fún un. Àmọ́ tó bá ti lè jẹ́ pé yóò kó ìnira bá àlàáfíà ara rẹ̀, la darara wala dirar, bákan náà ad-darar yuzal, wala yukallifullahu nafsan illa wus'aha, àfẹ́ kíyàn ó kó ìnira bá ara rẹ̀ tàbí àlàáfíà ara rẹ̀ ní tìtorí wípé ó fẹ́ ṣe ìkan nínú ìbáàdà tí kì í sì ṣe wípé Ọlọ́run ọba ló ṣe kíní yẹn ní túláàsì fún wípé bóyá kó ṣe kó lo oògùn náà. Torí náà èyí ni ìdáhùn tí àwọn afá dáhùn sí mas'ala eléyìí náà. Ìbéèrè mi bákan náà òun ni wípé ẹni tí bá ń gbààwẹ̀ sita Shawwal, ẹni tó fẹ́ gbààwẹ̀ sita Shawwal tí ó sì jẹ gbèsè àwọn ọjọ́ kan nínú Ramadan, èwo ni kó kọ́kọ́ tì síwájú? Kúkúrú èdè lórí ìdáhùn fún eléyìí àti sọ̀rọ̀ ń pa rẹ̀ nígbà tá à ń sọ̀rọ̀ ń pa sita Shawwal, àmọ́ ń gbọ́ òsì pé ó tún ti jẹyọ nínú ìbéèrè, òun ni wípé èyí tó lọ́lá jù òun ni wípé kéèyàn kọ́kọ́ san gbèsè tọ́lọ́run, dainullahi ahaqqu an yuqda, òun kó kọ́kọ́ san gbèsè Ọlọ́run, téèyàn bá san gbèsè tán kó wá fi sita Shawwal lé. Àmọ́ tó bá jẹ́ pé sita Shawwal náà ló bá kọ́kọ́ gbà, lẹ́yìn ìgbà náà tó bá wá ń san gbèsè Ramadan náà látara pé yẹjú sọ́mu Ramadan látara ni kó sáà ti gbà kó tó di pé Ramadan mi ò dé ni, kò sí ti ó burú ń bẹ̀. Torí náà èyí téèyàn bá ṣe ìmọ̀ gbèsè ló kọ́kọ́ san ni nínú tó jẹ nínú ààwẹ̀ tó ṣe pọ́n náà ló kún jù, òun la fẹ́. Tí ò bá wá ṣe, tó bá yẹ pé sita Shawwal náà ló bá kọ́kọ́ gbà síwájú kó tó san gbèsè tó jẹ nínú Ramadan, kò sí ní tó burú jù ń bẹ̀ yín òun náà. Eléyìí náà ọ̀nà méjèèjì ló tọ́ gẹ́gẹ́ bí àwọn afáṣe dáhùn mas'ala eléyìí. Àwọn eléyìí ni àwọn tẹ́yí Ọlọ́run tí yá lágbára láti lè dáhùn nínú àwọn ìbéèrè Gẹ́gẹ́ bí àsìkò tí a fi ń dáhùn béèrè náà ni tí àsìkò gbà wá láàyè mọ́ láti pé ká fi lè dáhùn àwọn yòókù nínú béèrè, a tún lè máa gbọ́ dáhùn rẹ̀ ìmọ̀ níbi àwọn lẹ́kítọ̀ míì tàbí látọ̀dọ̀ ẹnu àwọn àáfàá. Àwọn ètò àwí tó ṣe déédéé, Ọlọ́run kó gbà ní ìbàdà fún wa. Àwọn ètò kù díẹ̀ káàtó, Ọlọ́run kó foríjì wá níbi àwọn àṣìsọ tàbí níbi àwọn àṣìwí. Ọlọ́run kó yááfẹ́ wa, kó yọ́nú sí wa, kó yọ́nú sáwọn òbí wa àtàwọn àáfàá wa. Ọlọ́run kó gbàdúrà wa, kó gba Ramadana ní ìbádà fún wa. Rabbana atina fid dunya hasana wa fil akhirati hasanatan wa qina adhaban nar. Rabbana la tu'akhidhna in nasina wa akhtana. Rabbana wala tahmil alayna isran kama hamaltahu ala alladhina min qablina. Rabbana wala tuhammilna ma la taqata lana bih wa'fu anna waghfir lana warhamna anta maulana fansurna ala alqawmil kafirin. Subhanaka Allahumma wa bihamdika nashhadu an la ilaha illa anta nastaghfiruka wa natubu ilayka. Wassalamu alaykum.
Haske mai leƙa gidan kowa Afirka TV.
KTV3 tafarkin rayuwa.